Pe Allah ní God, má pe Allah ní Lord, má pe Allah ní nǹkan kan nínú gọ́ọ̀dù lọ́ọ̀dù àbọ́lọ́hún. Máa sọ pé Allah, torí kò túmọ̀ sí nǹkan méjì jẹ́lẹ́dàá wa lọ.
Niyas.
Ẹ mo wà pẹ̀lú yín, mo ń gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹni ẹ yà ẹ àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ó pọ̀, so mi tẹ́ mọ ibi tí mo ti fẹ́ gbé bá kí sáà gbé níbi ẹ̀há yẹn. So ìhà ẹ̀há yẹn, so kò ń ṣe wípé bóyá nǹkan tí ẹ ò bá ṣe wípé àbí Ọlọ́run máa fìyà jẹ yín fún un àbí nǹkan kan, ó ti yé dó. Ó wà nínú nǹkan tọ́lọ́run bá gbà wá mọ̀ràn pé fàjàlá bíbí hinna, wípé àwọn ìyàwó yín, so tó bá wù yín kẹ́ ẹ ṣe kíni fún, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ jẹ́ kí wọ́n wọ jẹ̀lbábà bí ìyẹn. So kò ń ṣe pé bóyá nǹkan wípé ẹ tó bá ti di mùsùlùmí o.
Aya náà aya tẹ kánú Quran yẹn, Mr. Niyas, àwọn wo ló ń bá wí rẹ̀? Àwọn wo ni Muhammadu ń bá wí?
Àwọn ìyàwó ànábì náà ń bá wí náà.
Ìyàwó àná ẹ, àwọn wo ló ń bá sọ̀rọ̀, ló ń bá sọ̀rọ̀?
Àwọn obìnrin Islam.
Àwọn ọmọ bo?
Àwa obìnrin, àwọn obìnrin Islam.
Àwọn ọmọ ibo ló ń bá sọ̀rọ̀?
Islam, ọmọ bó báwo? Mo sọ pé Islam ẹ̀sìn, ọmọ ẹ̀sìn náà ń bá sọ̀rọ̀, kò ń sọ ọmọ ẹ̀yà.
So, àwọn ọmọ ẹ̀sìn yẹn, ibo ni Muhammadu ti ń deliver message yẹn fún wọn?
Fún gbogbo àgbáyé ni ànábì sallallahu alaihi wasallam kò kí ń ṣe fún.
Ṣé ṣé gbogbo àgbáyé ni Ṣé gbogbo àgbáyé ni Muhammadu ń bá sọ̀rọ̀ nígbà tó ń deliver message yẹn?
Gbogbo message tí ànábì bá deliver, gbogbo àgbáyé lànábì deliver ẹ̀ fún.
Báwo lè jẹ́ gbogbo àgbáyé? Ṣó sọ èdè gbogbo àgbáyé?
Now bó ṣe jẹ́ bó ṣe jẹ́ gbogbo àgbáyé lélẹ̀, mò ń bọ̀.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣó sọ èdè gbogbo àgbáyé?
Tẹ bá béèrè béèrè, ẹ jẹ́ kí èèyàn máa dá yín lóhùn kẹ́ tó béèrè another one.
Ẹ kẹ́ ẹ lè get me right, question tí mò ń bi yín ò le ara. So àwọn question tí ò bá ti ní nídìí àlàyé, à nídìí láti máa ṣàlàyé. Ṣó sọ èdè gbogbo àwọn question kan yẹ yes or no là ń bi yín. So tẹ bá yẹn sọ pé ẹ fẹ́ máa ṣàlàyé yẹn, kò make sense. Ṣé Muhammadu sọ èdè gbogbo àgbáyé ni?
Mohammed ní èdè títí ẹ̀ tí ń jẹ́ èdè Lárúbáwá.
Àwọn ọmọ wo wá ló ń bá sọ̀rọ̀?
Àwọn ẹ̀yà kọ́ ló ń bá sọ̀rọ̀, ẹ̀sìn ló ń bá sọ̀rọ̀.
Àwọn wo ni Muhammadu ń bá sọ̀rọ̀? Kò bá jẹ́ ẹ̀sìn lẹ́pẹ́, àwọn wo ló ń bá sọ̀rọ̀? Torí èdè Lárúbáwá ló gbọ́, Yorùbá dẹ̀.
Àwa mùsùlùmí ló ń bá sọ̀rọ̀.
Àwọn wo ni àwọn wo ni Mùsùlùmí?
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣe mùsùlùmí, kò bá yín wí. Àwa tá a gba ẹ̀sìn ló ń bá sọ̀rọ̀ àti gbogbo ìran tó bá lè wù kó jẹ́.
Àwọn
Mò ń bọ̀, gbogbo ìran tó bá lè wù kó jẹ́.
Tó wá dé táwa rí mùsùlùmí ní bóyá bí North Korea?
Tó bá ti Ṣé mò ń bọ̀, kinní kan wà, reality náà ń pe kinní yẹn ní ilé ayé tá a wá ń sìn. Téèyàn bá sọ pé òun fẹ́ dúró pé kóun ya òpònú láyéláyé, ó lè yá. Tó bá sọ pé nǹkan tó mò ń fẹ́ ṣe research, so there is material down for you to do your research. So kéèyàn sọ wípé ilé ayé kan wà nísìnyí, ilẹ̀ tó mọ́ wa nílé ayé yìí, pé Islam ò débẹ̀, ẹni yẹn ó fẹ́ kú sídìí òpònú ẹ̀ tó wà ní. You can do your research.
Ẹ jọ Bàbá
Mr.
That kò síbi tí Islam ò dé.
Mr. Niyas yóò mọ anything.
So ẹ ẹ̀ dẹ̀ lè sọ fún mi pé àwọn Ògún àbí.
Mr. It's as if pé kí n sọ pé torí tẹ èmi ò rò pé lẹ́ẹ̀kan wà ní àgbáńlá ayé yìí tí ò sí ọmọ Yorùbá ń bẹ̀. So kí n wá sọ pé a kò sí ìlú náà láyé yìí tí ò sí ìṣẹ̀ṣe ń bẹ̀. So ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣe understand? Àwọn ọmọ Lárúbáwá ni mùsùlùmí. So tọmọ Lárúbáwá kan bá kúrò ní ilẹ̀ Lárúbáwá tó wà tó lọ sí ìlú bòmíì, ó wà ń bẹ̀ ni, but àwọn ọmọ ìlú yẹn gangan, they were never Muslims. A kì í ṣe àwa ọmọ Yorùbá, à ń ṣe mùsùlùmí. The Arabs are the Muslims. So nígbà tí Muhammadu give message ẹ̀ ni mo ṣe ń bi yín wípé àwọn wo ni Muhammadu give message yẹn fún? Àwọn ọmọ Lárúbáwá ló ń give ẹ̀ fún, torí àwọn ni mùsùlùmí. Ṣe understand?
Ẹ nǹkan tẹ́yìn ń sọ yẹn, ọ̀rọ̀ ẹ̀yà lẹ́yìn ń sọ yẹn, ọ̀rọ̀ ẹ̀sìn lèmi ń sọ.
Ẹ̀yà yẹn náà, ẹ̀yà wọn ni mùsùlùmí náà. Ẹ sọpọ́rọ̀ ẹ̀sìn, kò sí nǹkan tó ń jẹ́sìn. Àṣà àti ṣe ló ń jẹ́ ẹ̀sìn. Àṣà àti ṣe àwọn Arab òun ni Islam. Àwọn gangan náà ní, it is their identity. But torí pé ẹ̀yin tẹ́ ẹ lọ gba kínní tẹ́ ẹ jẹ́ tẹ́ tẹ́ ẹ wo nkoko mógún ológun, òun ló fà á ní ẹ fi lè get it right.
Rárá. Nǹkan tó nǹkan tó ṣẹlẹ̀ lè
But mo mọ̀ pé ẹ kì í ṣe Yorùbá, so ẹ jẹ́ kí n jẹ́ kí ètò láyé bá yín sọ̀rọ̀.
Ẹ ms baba máa gbọ́, máa gbọ́, máa gbọ́ ní
Ẹ jọ
Hold on.
Ẹ jọ, brother Niyas, ẹ jọ, ẹ jẹ́ kí a fi àpọ́nlé sí kinní, ó ti fẹ́ máa mú kinní dání. So ẹ farabalẹ̀. Tó bá jọmọ Yorùbá ní, Òye, according to ọ̀rọ̀ tẹ́yìn náà ń sọ, òye, ẹ̀ ń sọ̀rọ̀ pé nìkan òpònú, òye, ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé
Mi ì sọ pé ẹnìkan òpònú. Mo ní pé téèyàn bá fẹ́ ya òpònú, mi ì sọ wípé I'm not directing to anybody.
Ẹ wo, mò ń bọ̀, mò ń bọ̀. Mò ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ìbéèrè kan ṣo tèmi fẹ́ bi yín ni pé ǹjẹ́ tí wọ́n bá kó ẹyin 10 lẹ̀, ẹdìyẹ ò tí ì yé ẹyin yẹn o, wọ́n wá ní, "Bàbá Niyas, ẹ bá wa mú ẹyin kan bẹ̀ yẹn tó ṣe pé tẹ́yin yẹn bá dáyé, ẹdìyẹ abo ló máa jẹ́," ǹjẹ́ máa dààmú nínú ẹyin 10 tí ń bẹ ńlẹ̀?
Wípé tí adìẹ bá yé ẹyin sílẹ̀,
Tí ò wá ì tí ì pa ọmọ, tí ò tí ì pa ẹyin yẹn, wọ́n wá ní kẹ́ jọ Wọ́n ní kẹ́ jọ pé kẹ́ bá àwọn mẹ́yin kan bẹ̀ yẹn tó ṣe pé tí adìyẹ yẹn bá padà pa ẹyin yẹn, abodìyẹ ló máa jẹ́, ǹjẹ́ lè dààmú?
wípé ṣé wọ́n máa dààmú. Ẹ ó ní í ṣe pẹ̀lú ìmọ̀ technology wà tó lè detect ẹ̀ nísìnyí tí mo bá yín sọ̀rọ̀ yìí, bàtọ́ jẹ́ pé ní physical wípé kémi mú fúnra ra mi, so ìmọ̀ tèmi ò débẹ̀ yẹn, but it's not pé kò exist, ó exist in term of technology and research.
Jẹ́yìn lẹ̀. Ok, ẹ dákun, ẹ má bínú, ǹjẹ́ mọye religion tó wà láyé in the world?
Ah, yeah, religion pọ̀, yes, ó pọ̀ gan.
At least a ṣì rí religion tó lé ní 10,000 báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí.
But nǹkan tó Nǹkan tó wá ṣẹlẹ̀ náà ni wípé Orúkọ òkè ọ̀yá, mo wà pẹ̀lú yín sà.
Mo ń bọ̀ sá. Oye, so nínú ayé, religion tó lé ní 10,000 ló wà ń bẹ̀. Oye, so now religion ẹyọ kan tó jẹ́ yìí ń ṣe tẹ́yìn ń ṣe tó jẹ́ Islam, l'under Islam gangan fún rẹ̀, ideology tó wà l'under Islam tèmi sì ní evidence ẹ̀ lọ́wọ́ báyìí, 41 ni. Ànábì náà dẹ̀ sọ pé tó bá yá o, ìjọ òun máa pín sí 70 something, ẹyọ kan dẹ̀ ní tòun, which is gbogbo àwọn 40 tí kọ́kọ́ waste nínú Islam náà papọ̀ mọ́ gbogbo religion close to 10,000 àbí more than 10,000 tó wà nínú ayé, ṣé gbogbo wọn náà máa wọ náà?
Ok, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ẹ jọ bẹ́ẹ̀ ṣe béèrè question lọ́wọ́ mi, try to give me, if it is 30 seconds, ẹ fún mi kí n lò ó ti yé. So number one náà ni wípé lọ́dọ̀ ti tèmi Kò lọ́rọ̀ ebúnú, kò lọ́rọ̀ ebúnú, nítorí bẹ́ẹ̀ tẹ́ ti ń sọ̀rọ̀ lálẹ́ yìí náà, ẹ gbogbo ẹ calm.
Ẹ má jẹ́ kó lọ́rọ̀ èébú nínú o, ṣẹ́gbọ́n.
So bóyá tó bá padà wá díwájú o, ẹ̀hẹ́n, but for now you guys calm. So number one náà ni wípé lọ́dọ̀ tèmi, Islam nìkan, Islam ní ẹ̀sìn ẹyọ kan tó dá dúró. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tó kù yẹn, ọmọ ìyá kan náà ni àtẹ̀yìn àti India, gbogbo yín, igi àti yèpẹ̀lẹ́ jọ ń bọ̀, so ọmọ ìyá kan ní gbogbo yín. Kọ́ tèmi rí sí yẹn. Now coming to denomination, coming to denomination.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ jọ sà, tí èèyàn ò bá pe Allah, ṣá Allah máa ń dá èèyàn lóhùn according to Quran?
Téèyàn bá pe Allah pé ṣó máa ń dáyàn lóhùn bíi ti báwo? Ẹ sọ kó lè yé mi náà.
Tí èèyàn ò bá pe Allah, tí ó ṣàdúrà sí Allah, ṣé Allah máa ń ṣàdúrà, ó máa ń dá èèyàn lóhùn láì ṣe pé èèyàn pè? Bóyá bíi Kìrìsìtẹ́nì tó ṣe pé Jésù làwọn onígbàgbọ́ sí, Jésù náà ń pè, àwọn tí wọ́n ń pe Pangus tó ṣe pé Pangus náà nígbàgbọ́ sí, àwọn tó ṣe pé n táwọn ẹlòmíín nígbàgbọ́ sí, irú àwọn Zoroastrianism, òkúta ní tiwọn, àóyè báyẹn. So téèyàn ò bá pe Allah, tí ò pé dá sọ̀rọ̀, tí ò tiẹ̀ nígbàgbọ́ nú Allah, tí ò pé ẹ dákun, ṣé Allah máa ń dá èèyàn lóhùn?
Náà nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run ó máa ń dáyàn lóhùn nítorí pé kí ni ó sọ pé èmi ni Arahman, ọba tó jẹ́ pé nílé ayé yìí màá ṣe dáadáa fún gbogbo yín, kò dìgbà tó bá tó di mùsùlùmí kí n tó ṣíjú àánú. Àmọ́ ìjọ tẹ́mi bá ti kúrò lára ẹ báyìí, tó bá ti ṣe Islam báyìí, nǹkan ti ṣe ẹ́. So ó ní pé Arahman lòun, pé ọba àjọkẹ́ ayé lòun. So ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ mùsùlùmí, you can be a billionaire, you can be a successful tó ẹ pé tó dẹ̀ jẹ́ mùsùlùmí tó dẹ̀ níwà successful.
Àkọ́kọ́ náà, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Arahman, ìtumọ̀ rẹ̀ ò kí ń ṣe ọba àjọkẹ́ ayé. Ìtumọ̀ Rahman ni aláàánú.
Kí wá ni?
Oye, nínú àwọn kinní tán fi Ẹ máa gbọ́ sà.
Bí Yorùbá ṣe yé yín nìyẹn. Arahman, àjọkẹ́ ayé, tó bá sọ pé àjọkẹ́ pé ó kẹ́yàn ṣe bó tó bá ní pé ó kẹ́yàn, Tó bá ní pé ó kẹ́yàn, ó kẹ́yàn, ó kẹ́yàn, kí nìyẹn?
Kò sí tó ń jẹ́ àjọkẹ́ ayé. Aláàánú ni Rahman.
Kí ló ṣe fẹ́ nìyẹn?
Bàbá mi, Arahman, ẹ máa gbọ́ sà, Arahman aláàánú, Arahim aláàánú jùlọ. N tó wà mẹ́ni so káwá gbé yẹn
Ọba àjọkẹ́ ayé Arahman, Arahim ọba àsàkí ọ̀run, that is it. So tó bá ṣe wù
Kò sí tó ń jẹ́ àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Ṣe bẹ́ẹ̀ gbọ́n tẹ̀ ń kà, ṣe bẹ́ẹ̀ kíwsà, ṣe bẹ́ẹ̀ kíwsà?
Mo wà pẹ̀lú yín sà, mo ń gbọ́ yín sà.
So kò sí tó ń jẹ́ Arahman àjọkẹ́ ayé, Arahim àṣàkẹ́ ọ̀run. Ó yé máa Arahman the merciful, aláàánú. Arahim the most merciful, aláàánú jùlọ.
Now to expanding the meaning, actually ìtumọ̀ gangan wá ní wípé kí ni Arahman, aláàánú yẹn, pé kí ni ó gbogbo wa tí a ti wà lórí ilẹ̀ tó ti dá wa sáyé, Gbogbo wa pátá ló máa ṣe gbogbo nǹkan tó bá yẹ kó ṣe fún, ó máa ṣe fún wa. Kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí. So nínú ìwọ̀ tọ́lọ́run bá fẹ́ pẹ́ lórí wa nìyẹn. Ó dìgbà tẹ́mi bá tó kú lọ́rùn ẹ̀ kó tó wá mọ kí ni ilmul yekin, kó tó wá fèsì òdodo, kó tó mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí pé àsórí yín kọ́ ló ti bẹ̀rẹ̀, àwọn èèyàn kan tí wọ́n ti ṣe rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ àfà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Nínú Suratul Anbiya verse 83, so nígbà tí Allah ń sọ̀rọ̀ Àyùbá, so kí ni ó sọ mẹ́? Kí ló ṣẹlẹ̀ sí Àyùbá tí ò fi tètè dá lóhùn?
Nígbà kan sọ wípé wà Ayuba isnada rọ́bàhù ní mọ́sẹ̀ àdúrọ̀ ẹgbẹ́ jáde náà kájọ kánà. So ẹ̀kọ́, so wọ́n ṣe pé, so ó ní pé nígbà táyùbá wa pè wá ẹ́ á ní mọ́sẹ̀ àdúrà.
Bàbá Bàbá Amadéleke ṣe àmbẹ́sà.
Bá a sí bí o.
Quran, Suratul Anbiya, Quran yá, mò ń bọ̀, jẹ́ ń wo bó ni Anbiya yẹn fọ̀ sí náà, but verse 83 ní sá, mò ń bọ̀. Suratul Anbiya. So ẹ̀yin ní ìsìn àfáà níyàs, ẹ máa kílẹ̀ wísà.
Ok, Mo fẹ́ ní ṣé bẹ́ẹ̀ ṣe ń kà á lọ́wọ́ kí sáré já irọ́ tó Ok, 21.
Ẹ máa Quran 21:83. Tẹ́sà Quran 21:83 ni ẹ bá gbé wa. So àfáà mi, ẹ máa wá palẹ̀ mọ́lẹ̀ níbi tí Allah ti ní ẹ, níbi tí ẹnìkan wà tí ò ti pe Allah nínú Kùránì tálà dẹ́gbàdúrà wọn. So àtọ́ yẹ pé àwọn pe Allah, Allah dẹ́gbàdúrà wọn. So ẹ bá wa wò kẹ́ẹ̀dẹ̀ tó bá wo bí tí Allah náà dẹ̀ ti sọ pé a ṣe yí òun lòun, torí mo ní wèrè kan ládùúgbò wa, àtà ọmọ ọdún 9 ló ti ya wèrè. Bàbá yẹn dẹ̀ ti lé ní 80 something báyìí, kì í gbádùn. So mo dẹ̀ máa bí yín léèrè pé kí ló ṣe fà láti tè tó le tó báyìí látọmọ ọdún 9 dì sìn kò gbádùn. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ pé aláàánú ni, aláàánú ni, gbogbo wa ló máa ṣàánú fún. Ṣó fi wèrè ṣàánú bàbá yẹn ni? So kẹ́ jẹ́ kí a máa ẹja mọ̀ ẹ bá wa kava sí sà.
Ok, ó ní pé wá Ayuba isnada rabbahu anni masani adurra wa anta arhamur rahimina. Ṣé ti gbọ́? Hello?
Ìtumọ̀ ẹ̀, ìtumọ̀ ẹ̀.
So Ọlọ́run bá ọba láàánú sọ̀rọ̀, Ọlọ́run ní pé wà Ayuba.
Allah, Allah kì í ṣe Ọlọ́run, ẹjọ́ Allah.
Mi sọ wípé Ọlọ́run ò, mo sọ pé Ọlọ́run ọ̀hun lèmi dárúkọ o.
Àti Ọlọ́run àti Ọlọ́run kò kì í ṣe Allah lè máa lò, tàbí kẹ́ sọ pé Ọlọ́run Allah.
Ẹ̀yin lẹ ní Ọlọ́run ẹ̀yin ní kẹ́ mọ́ dí Ọlọ́run. So Ọlọ́run ní wípé wá Ayuba.
Allah ní kẹ́ máa sọ, kò ń ṣe Ọlọ́run, Ọlọ́run.
Ṣèbẹ́yìn pé Ọlọ́run àbí èmi sọ pé Ọlọ́run, ṣé kankan lájọ ń pè ní? Ah.
Ní ohun tẹ́ ń sọ, Yorùbá ló ní, kò ń ṣe Àràbù. Yorùbá ló ní àtọlọ́run.
Ọ̀hun lèmi sọ Ọ̀hun, ọ̀hun, ọ̀hun lèmi sọ fún yín, ẹ̀yin lẹ́yìn ń pe Ọlọ́run.
Allah ní kẹ́ máa pè.
So ẹ̀yin lẹ mọ ibi tẹ́ ti rí yẹn.
Ms Mr.
Allah ní kẹ́ máa pè.
Niyas ò ṣẹ̀ máa wá bí náà, so wọn ṣẹ̀ máa wá bí.
So
Mr. Niyas, ẹ má jí kan turn ẹ̀ argument. Allah ló ń sọ̀rọ̀ nínú Kùránì. Ọlọ́run, Ọlọ́run Ifá ni ohun Ọlọ́run Elédùmarè. Ẹ jọ, Allah ló ń sọ̀rọ̀. Ifá ẹ, Kùránì ni ohun Allah. So ẹ lo Allah yẹn kó lè ká lè understand, kó má jẹ́ argument. Ẹ ṣẹ̀ máa wá bí, ẹ mọ ètò yìí.
Ok, brother Akanbi, mo sọ kinní kan lẹ́ẹ̀kan, mo ní pé ní ilẹ̀ tó mọ́ wa lé ní síbà ní téèyàn bá fẹ́ mọ̀ lèèyàn ò fẹ́ mọ̀. Ẹ Google ẹ̀ sórí kinní pé Allah, kí ló túmọ̀ ní Yorùbá? Tó bá gbé wá fún yín pé odùfá, kẹ́ wò ó, bóyá ó máa sọ pé
Kò lè Mr.
Ẹ má bínú, ẹ mò ń bọ̀ náà sà.
Ọlọ́run àbó máa sọ àbó máa sọ odùfá fún yín.
Kò lè gbé wá. Google lè dábàá gbé lọ sí Google nísìnyí, ó máa sọ difference between Allah and Ọlọ́run. So a ṣe máa ṣe tó ń bí ẹ má stress wa.
Kò ní sọ fún yín pé Kò ní sọ fún yín pé odùfá.
They are not the same. Ẹ understand? Allah lẹ́sìn, Ọlọ́run Elédùmarè ò lẹ́sìn. Ẹ understand? Allah kò mú peace wá, ìdààmú ló mú wá. So they are not the same, wọn ò jọra wọn. So Google tẹ́ ń sọ yẹn, sábà lọ bẹ́ẹ̀ sí, ẹ̀yin náà máa fojú ara yín rí. They are not the same. So ẹ má jẹ́ ká dìde ara wa bẹ̀ yẹn.
Ṣé ká yanjú ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí ká ṣé ká yanjú eléyìí náà àbí ká lọ bẹ̀ yẹn?
Ẹ lo Allah. Ms ẹ wà bẹ́ẹ̀ àbí Big Joes?
Mo wà ní.
Bàbá Àkànbí, ẹ jọ̀ọ́.
Ẹ ní sùúrù, Big Joes bí ms jẹ́ máa pé what is different between Allah and Ọlọ́run Elédùmarè, ká kúrò bẹ́ẹ̀.
Bàbá Ètòláyé.
Kí n gbé wá sí Google àbí?
Calm down. Nǹkan tí mo sọ fún yín lélẹ́yìí pé Allah, what is Allah in Yorùbá?
Òun sọ pé
Why would they ever change your name? You cannot translate name, bro. Please. Niyas, kẹ́ lọ sí China, Niyas náà ló máa pè yín.
Kẹ lọ sí Germany ní àsì ni wọ́n rí translate orúkọ yìí. Mo léèyàn tó ń jẹ́ Monday, ó dẹ̀ ń gbé Germany. Ní Germany bíbá yìí, Monday is Montag, wọ́n ò change ẹ̀. Monday is Monday. Is my Nigerian brother, Monday lórúkọ ẹ̀. So ní bíbá yìí, wọ́n dẹ̀ ń pe Monday ní Montag. So kó wá débi tó ń jẹ́ Monday ẹ̀, kó wá ní à Montag ni, káwọn change ẹ̀. It's not possible. They don't translate name.
Orúkọ nǹkan tẹ́yìn ń sọ yẹn, ṣé ó wà limited sí orúkọ tá a wà ń jẹ́? Kò apply to the
Mr. Niaz, Mr. Niaz, tẹ bá kàwé, wọ́n translate orúkọ character
Tẹ́ ẹ bá lọ sí Ghana, kí ni wọ́n ń pe Allah?
Òun náà mo fẹ́ sọ fún yín. Òun mo fẹ́ sọ fún yín.
Kí ló ń pè Allah?
Òun ni mo fẹ́ sọ fún yín yìí. Òun mo fẹ́ sọ fún yín. Tó bá yẹ pé chi, wọ́n máa sọ pé Nana Onyame.
Tó bá jẹ́ pé ní ibẹ̀ ájì yẹn, yí ká drop ẹ̀, kẹ́lòmíì wọlé. Báwo ṣe wá bí báyìí lé ní We have been here for some years.
Tẹ́ bá lọ sí China, kí ló ń pe Tẹ́ bá lọ China, kí ló ń pe Allah ní China náà?
Ẹ lè máa provoke wa.
China, kí ló ń pe Allah ní China náà?
Ẹ lè máa provoke wa. They don't translate name.
Kí ló ń pe Allah ní China náà? Kí ló ń pe Allah? Mo ti rí tẹ́ pé ẹ máa ń pe Allah ní Ọlọ́run. Ilẹ̀ Yorùbá, ní gbogbo àgbáyé yìí, Allah, Allah ni wọ́n ń pè ní everywhere. Ẹ̀yin Yorùbá àfáà yìí náà lẹ bẹ̀rẹ̀ sí ń pe Allah lọ́lọ́run, kẹ́ fi convince àwọn bàbá wa.
Mo ṣe sọ èdè míì fún yín sí wípé wọ́n ní orúkọ tí wọ́n ń pe supreme being, that is Allah, pé ó lórúkọ tó tú sí lédè wọn.
Nílẹ̀ Yorùbá yìí.
Ṣé èdè kan wà tí ò ní tí wọ́n tú orúkọ Ọlọ́run ọba sí ni?
Ilẹ̀ Yorùbá yìí nìkan lẹ ti máa ń pe Allah lọ́lọ́run.
Ah, Yorùbá tẹ̀ ń sọ yìí sí báyìí, we are in number.
Bẹ́ẹ̀ ni pé Hello, bàbá mi Niyas.
We are in number. We are in number.
Bàbá wa Niyas. Ṣé Muhammad mọ Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
Anakum laisa mo wà pẹ̀lú sà.
Ṣé àná Muhammad mọ gbólóhùn Ọlọ́run?
Sallallahu alaihi wasallam.
Tó mọ̀ pé gbólóhùn kan wà tá ń pè ní Ọlọ́run? Ìyẹn ni tá a fi Kùránì rán, só mọ̀ pé gbólóhùn kan wà tá ń pè ní Ọlọ́run?
Now, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí, so anabi asalam, Lárúbáwá ló máa ń sọ, ó ti yé, Lárúbáwá tó máa ń sọ.
Ok, kò mọ Ọlọ́run àbí?
Ah, Allahu ló túmọ̀ sí Ọlọ́run.
Ṣé kò
Allahu ló túmọ̀ sí Ọlọ́run nígbà tó dọ́dọ̀ èdè tèmi.
Ṣé kò ṣó mọ ẹni sùúrù, ẹni sùúrù. Òjíṣẹ́ tá a rán níṣẹ́ ló lè sọ final say.
Yes.
Ǹjẹ́ ṣé òjíṣẹ́ tá a rán níṣẹ́ só mọ gbólóhùn kan tá à ń pè ní Ọlọ́run? Tó wí lẹ́nu ẹ̀ rí báyà bó tiẹ̀ gbọ́ orí sí tiẹ̀ tó fi jáde láyé?
Now, nǹkan tí mo fẹ́ sọ fún yìí ni pé kẹ ẹ tẹ́tí kẹ gbọ́. Tó bá jẹ́ pé half seconds lẹ fẹ́ fún mi, kẹ jẹ́ kí n lò ṣẹ́ ti gbọ́. So ẹni pé ṣé anabi sàlá pé ṣé ó mọ̀ pé ó mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run, àbí nǹkan tẹ́ sọ nìyẹn, àbí?
Gbólóhùn yẹn.
Ní pé ṣé ó mọ gbólóhùn yẹn? Nǹkan tẹ́ máa wò ni wípé ṣé nígbà tánábì wà ní ayé yẹn, ṣé Islam yẹn, ṣé ó wà ní within Arab ni, àbó send ẹ̀ sí àwọn other place tó yẹ pé wọn ò sọ Arab, tó dẹ̀ máa jẹ́ kí wọ́n mọ̀ pé n tá à ń sọ pé Allah o, òun ni supreme God lọ́dọ̀ yín, nǹkan tédè yín bá ń pè kẹ́ fi pè é. Ṣé ó mọ̀ ń gbà yẹn àbí kò mọ̀? Nǹkan tẹ́ máa béèrè nìyẹn.
Ẹ máa gbọ́ bàbá mi, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó ṣe pé ṣànábì gbọ́ Yorùbá.
Ànábì ò, ànábì fúnra rẹ̀ kò kọjá ilẹ̀ Lárúbáwá, torí pé ilẹ̀ Lárúbáwá la rán sí. Àwọn alájẹbánu, àwọn tó ṣe pé iṣẹ́ tá à rán wọn gbogbo tí wọ́n olójú kòkòrò, àwọn tó ṣe pé ọ̀tọ̀ ní tán gbé ilẹ̀ fún wọn, bọ́n ṣe àwọn náà gbé káàkiri gbogbo Áfíríkà. Ó yẹ báyìí láti lè fi invade àwọn èèyàn. Muhammad fúnra ibi tá a rán sí náà ló dúró sí tẹ́ jáde láyé.
Bíi tani àti tani? Bíi tani àti tani?
Bàbá mi, Ṣé ẹ mọ bẹ́ẹ̀ sì ṣe dáfíríkà sá?
Ẹ yá tẹ̀síwájú, gbogbo ilé, mo kí gbogbo ilé.
Ẹ mọ ẹ the only thing ẹni yìí.
Ẹkàn bí Níyàsí yodon, ẹ kàn bá wa bí bóyá ó lè fi certificate ẹ̀ hàn wá. Tí ò bá ti wá ní kẹ́ play Dr. Sharafadin fún. So tó bá ní certificate, ó lè lọ tákùn wọn later. So tí ò bá dẹ̀ ní, so ká ṣe báyìí pápá, ojú screen ti wà ń bẹ̀. So o gba certificate ní Egypt àbí ní Saudi Arabia?
Ok, ṣé ká play ti Sharafadin yẹn àbí?
Ẹ máa play ẹ̀ fún bọ̀. Ẹ kọ́ béèrè pé ṣó gba certificate Sharia ní Egypt àbí Saudi, kó dẹ̀ fi hàn wá. Ó ti wọ 1K, so ká rí, so kó wá ó lè wá lecture wa láti bẹ̀ yẹ. So gbogbo ilé ẹja tẹ̀síwájú.
Ọmọ Nàìjíríà ni mí, Nàìjíríà yìí ni mo ti gba certificate.
Kẹ ní certificate Sharia.
Sharia law.
Ṣé ti lọ Egypt lọ kà mí Egypt àbí Saudi Arabia lọ kẹ́kọ̀ọ́ nípa Lárúbáwá dáadáa bí Dr.
Rárá. Rárá.
Sharafadin?
Rárá, rárá.
Ṣe ẹ Lẹ́yìn tí kẹ́kọ̀ọ́ ti yín, ok, ẹ bá wa play Dr.
Nàìjíríà balẹ̀ mi ti ka. Bẹ́ẹ̀ni.
Sharafadin fún ẹ ṣe. Bá wa play ẹ̀ fún tó bá pè ní.
Big Jones, ẹ bá wa play ẹ̀, ta ló ní lọ́wọ́?
Mo ti rí. Òun kọ́ ọ.
Ẹ jọ̀ọ́, ta ló ní má pe Allahu ní God, má pe Allahu ní Lord?
Òun nìyẹn.
Ẹ bá yín play ẹ̀, play ẹ̀ bá yín.
Kíní mi.
Ọ̀dọ̀ mi tí mo post ẹ̀, wọ́n report.
Máa wo lọ́dọ̀ mi.
Wọ́n report fídíò yẹn, àwọn
Ẹ dákun, ẹ bá pa tap o. Àmọ́ tán report fún nìsín. Àsìkò náà bá nídìí ilé ló máa hang o.
Olòṣì, wọ́n ti lọ lá òkúta òbò ajára, wọ́n tún bẹ̀rẹ̀ ìwà ìkà, ìwà burúkú, wọ́n tún bẹ̀rẹ̀ sí report.
Ó yẹ kí n Ó yẹ kí n lè rí ní Twitter bí àwọn post ẹ̀ sí Twitter.
Allahu tẹ́rí yẹn, wọ́n kì í wí, wọ́n kì í wí, ó tọ́ka sí nǹkan méjì. Àyàfi ẹlẹ́dàá wa nìkan. Torí ẹ̀ náà la ṣe sọ pé òun kankan lórúkọ rẹ̀ tó gbọ́dọ̀ máa fi pè é. Má pe Allahu ní God, má pe Allahu ní Lord, má pe Allahu ní nǹkan kan nínú gọ́ọ̀dù lọ́ọ̀dù àbọ́lọ́hún, máa sọ pé Allah, torí kò túmọ̀ sí nǹkan méjì jẹ́lẹ́dàá wa lọ. Gbogbo agbọ́lọ̀ torí wọn máa lò fún nǹkan mi, wọ́n máa lo gọ́ọ̀dù fún nǹkan mi, wọ́n máa lo lọ́ọ̀dù fún nǹkan mi, wọ́n máa lo Ọlọ́run fún nǹkan mi. Ṣùgbọ́n Allah, wọ́n á lò fún nǹkan mi rí àyàfi Allah ẹlẹ́dàá wa.
Ẹ jọ ìṣòwò ayé bá mi send fídíò yẹn, ṣí àìsí.
Tó bóyá jẹ́ nìyẹn.
Okay, kí wàá ní lesson tẹ? What is the lesson you arrive from this?
The let ẹni yóò pẹ́ lẹ́sìn yẹn.
What is the lesson?
Ní nǹkan kan nínú
Ẹ ká ló tún play fún yín.
No, mo ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Nǹkan tí wọ́n ń sọ fún yín lélẹ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ.
Lord.
Nǹkan tí wọ́n sọ lélẹ̀.
Má pe Allahu ní nǹkan kan nínú gọ́ọ̀dù lọ́ọ̀dù àbọ́lọ́hún, máa sọ pé Allah.
So kí ni nǹkan tó ń sọ? Àwa ń sọ fún wọn kí n translate orúkọ ẹni ẹni tún máa rí nǹkan sọ.
Nǹkan tí wọ́n sọ, nǹkan tí wọ́n sọ. Mo gbọ́.
Àwọn mùsùlùmí ìgàn ṣá. Ah, ẹ wọ ẹ pé mùsùlùmí tí ó tó mọ nǹkan tó ń sọ wá.
Ẹ ní sùúrù. Mo ti nǹkan tí wọ́n sọ nǹkan tí wọ́n sọ, ó ṣe dédé làákàyè, ó ṣe dédé làákàyè.
Brother Niyas, Brother Niyas, n tí mo lè n
Nǹkan tí wọ́n sọ rèé. Mo ń gbọ́ yín.
Ẹjọ́, mo fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ àfáà yẹn ni.
tá a kàn lè fi ẹ máa gbọ́, ẹ máa gbọ́ láì lẹ́jọ́ nú. N tá a lè fi sọ pé kẹ́ ẹ pé Allahu lọ́lọ́run, condition kan náà ni. Kí ni condition náà? Ni pé ẹ prove fún wa ń bí ipa Allahu lọ́lọ́run. Gbogbo Allahu tó wà nínú pèrún yín, ẹ yọ́ dànù, ẹ fọlọ́run síbẹ̀. Ó yẹ pèrún fún wa ká gbọ́.
Kí n pèrún fún yín ní èdè Yorùbá?
Ẹ pèrún fún wa, kẹ́ ẹ kàn yọ èdè Lárúbáwá náà ni ẹ fi pè é.
Ní èdè Yorùbá.
Ẹ máa gbọ́, èdè Lárúbáwá náà ni ẹ fi pè é. Ẹ kàn yọ gbogbo ibi tá Allahu wà yẹn, ẹ kàn fọlọ́run síbẹ̀, ló bá tán.
Ok, ẹ̀sìn Islam wa ní bí wọ́n bó ṣe wà, bó ṣe build. Islam kì í ṣe anyhow. Bí wọ́n ṣe tó Islam lèèyàn máa ṣe ń ṣe.
Bó ṣe build.
Bẹ́ẹ̀ ni.
Hello, ẹ wá sọ, ẹ jọ̀ọ́, mú bọ̀. Ẹ wá sọ àṣà àti ìṣe kan nínú ayé tó ṣe pé nígbà tán máa build the spirituality ibẹ̀, wọ́n wá build ẹ̀, bóyá rúlẹ̀ yóò báyìí, nígbà tán máa build the spirituality ibẹ̀, wọ́n wá fa Haúsá ṣèdí ẹ̀ oye, àbí nígbà tán máa build ta Haúsá, wọ́n wá fi Ìgbò ṣèdí ẹ̀. Àṣà àti ìṣe ló máa ń bí, ẹ máa gbọ́, àṣà àti ìṣe ló máa ń bí spirituality tẹ́yìn ń pè lẹ́sìn yẹn. N tó bá fi lè mú yín má lè change ẹ̀, hello, n tó bá fi lè mú yín má lè change ẹ̀, aláàkọlọ́ lọ́hùn náà. You know So ṣé ẹ lè pèrún ní Yorùbá?
Ẹni sùúrù.
Ṣé ẹ lè pèrún bẹ́ẹ̀ àbẹ́ ẹ lè pè é?
Islam, ẹ̀sìn ni mò ń bá yín sọ̀rọ̀, ẹ̀mí bá yín sọ̀rọ̀ ẹ̀yà.
Ẹ̀sìn náà ní Islam náà.
Ẹ̀sìn ní nǹkan tá a mọ́lé lórí, ó ní tá a mọ́lé lórí.
Kí ni kí ni Islam ẹ̀jọ̀ kí ni Islam gbé wá fún wa tó kọjá ẹ̀sìn? Ṣẹ́sìn kọ́ ni Islam gbé wá fún wa ni?
Ẹ̀ Islam lẹ̀sìn yẹn náà.
Àgàgà irun. Hello, ẹ̀sìn Islam yẹn, èdè wo lẹ fi ń pe Ọlọ́run yẹn tẹ́ ẹ bá fẹ́ kírun yẹn?
Èdè Lárúbáwá, kó lè kárí gbogbo wa.
Nígbà tó wá jédè Lárúbá, hello, nígbà tó wá jédè, ẹ̀sọ́ activities kan tó wà nínú Islam, bóyá àrùn ni, bóyá ìkọ́mọ̀ ni, bóyá Allahu Akbar, bàbá alágàlẹ̀ àkíní kan tó jẹ́ pé ẹ lè fi Yorùbá ṣe nínú ẹ̀.
Ìkọ́mọ̀ ẹ̀hẹ́n. Ok, nínú nǹkan tá a lè fi Yorùbá ṣe náà ni pé tí mo bá ń ṣàdúrà sí báyìí, yàtọ̀ sí pé mo ti kírun tán, mo lè máa fi Yorùbá sọ̀rọ̀ tọ́lọ́run bá lè gbọ́ mi.
Ó yá. Ẹ ó yá, ó yá, mò ń bọ̀. Ó yẹ fún mi ní verse, ó yẹ fún mi ní verse Kùránì kan, àdúrà tó jẹ́ Yorùbá, àbádìsí tó jẹ́ Yorùbá tí Muhammad kọ́ ní Yorùbá.
Tí wọ́n kọ́ ní Ah, ṣé Yorùbá nìkan ni ló wà nílé ayé ni? Ẹ mọ iye ẹ̀yà èdè tó wà nílé ayé ni.
Mi ìbá ní kẹjẹ kí bàbá yìí máa lọ, kó má kàn má máa wíkì ọpọlọ àwa tá a lọ́pọlọ.
Ẹ jọ. Bàbá yìí ò kò lè lọ, kò lè lọ́pọlọ ẹ̀já rí.
Ẹjọ́ ọwọ́ àfáà mo ti fẹ́ béèrè question o. Ọwọ́ àfáà mo ti fẹ́ béèrè question.
Àwọn simple nǹkan tí ẹ lè ronú sí gẹ́gẹ́ bíi pé àgbàlagbà tá a lè jọ ronú sí nǹkan kékeré, àìwọ́nù Kùránì ara nù o. Ẹ dẹ̀ tún yí mi náà kéwú tẹ́ ẹ gbédé, ẹ̀sìn tẹ́ ẹ gbédé, Lárúbáwá lẹ fi ń wí. Wọ́n tún sọ pé tẹ́ ẹ bá dénú sàárè, Lárúbáwá lẹ máa sọ. Tẹ́ ẹ bá dé àlìjẹ́nà, Lárúbáwá lẹ máa sọ. Ẹ ti mọ̀ pé Lárúbáwá ni Allah tẹ̀ ń sìn, kò lè débí. I don't really understand these people.
Ẹjọ́, ọwọ́ àfáà mo ti fẹ́ béèrè question.
Kò sáfà, so ẹ bá létò yẹn ṣe sọ̀rọ̀.
Ah.
Ẹ̀gbọ́n ti gbàgbé bó ṣe ń pèrun ni. Ó yẹ kán ní Ọlọ́run akúbárú, Ọlọ́run, Ọlọ́run akúbárú. Wèrè ló ṣe ìsìlámù. Ọlọ́run ló mọ ibi tí ms bàbá ti lọ wá topic yẹn jáde. Wèrè ló kù nínú ìsìlámù. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run akíbárú, alihamudulilayi, Ọlọ́run.
So onírọ́ tí bọ́dà yẹn pa lẹ́ẹ̀kan, so kí a sáré já irọ́ wọn. Wọ́n sọ wípé Ọlọ́run ló sọ àyà kí wọ́n máa hijab, pé bóun ló sọ kalẹ̀. So kò sí nǹkan tó wà mọ́, kò sí nǹkan tó wà spiritual àbí tó wà unique àbí nǹkan tó wà special nínú aṣọ yẹn. Umram àbí kí lorúkọ ẹ̀, Umram, ẹ bá mi pè dáadáa, bàbá Adélékè, òun ló sọ àyà yẹn kalẹ̀, òun ṣe Allah. Ẹ já sáré kàdí ti bàbá sọyí Al-Bukhari.
Narrated by Aisha,
Aisha ló gba ọ̀rọ̀ yìí wá.
The wife of the Prophet used to go to Al Manasi,
Wọ́n ní àwọn ìyàwó Muhammadu, wọn máa ń lọ síbi kan tó ń pè ní Alimanasi,
a vast open place near Baki at Medina,
Wọ́n ní àwọn ibì kan tó ṣí sílẹ̀ tó súnmọ́ àlè ní Madina,
to answer the call of nature at night.
Wọ́n lọ máa ń bó ìgbẹ́ ńbẹ̀. Ẹ sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀yin jẹun.
Umar used to say to the Prophet, "Let your wife be veiled."
Umar wá ń sọ fún Rọ̀súlẹ̀ pé jẹ́ káwọn ìyàwó ẹ̀ jẹ́ kán máa daṣọ bojú.
But Allah apostle did not do so.
Wọ́n ní Muhammadu ó kọ̀, kò gbọ́ràn sí Umar lẹ́nu.
One night, Sauda Sauda bint, the wife of the Prophet, went out at Isai time.
Lálẹ́ ọjọ́ kan, Sáúdà, Wọ́n ní nígbà níbi ìfẹ̀rẹ̀fẹ̀rẹ̀ alẹ́ pé ìyàwó Rọ̀súlẹ̀ kan tó ń jẹ́ Sáídà, òun náà lọ ṣe kíni, ó lọ bó.
He was a tall lady.
Wọ́n ní obìnrin tó ga ni.
He was a tall lady. Umar addressed her and said,
Obìnrin tó ga ni. Umar wá sọ fún Umar, wá bá sọ̀rọ̀.
"I have recognized you, O Saida."
Ó ní mo ti dá ẹ mọ̀, ìwọ Sáídà. Ọlọ́run ló mọ̀ nǹkan tí Umar ń wá kiri.
He said, so as he desired eagerly that the veil of Al-Hijab, the observation of veil by the Muslim women,
Ó ní bí Umar ṣáà fún ànábì lọ́rùn pé àyà yìí, káwọn obìnrin máa bójú, ó gbúdọ̀ sọ̀kalẹ̀,
may be revealed.
Kó ba lè sọ̀kalẹ̀.
So Allah revealed the verse of Al-Hijab.
Ẹ ti rí bí Allah ṣe sọ àyà yẹn kalẹ̀ nìyẹn. So Umar òun ló orchestrate àyà yẹn. In short, Umar ló sọ àyà yẹn kalẹ̀. So kò sí èèyàn kankan tó ní tó wà níbì kan àbí tó wà lókè àbí tó wà níbì kan tó ní kẹ́ máa bójú. Umar and àwọn kìíní ni. Bàbá Christopher,
Ẹ bá wa gbé Ibrahim sókè àwọn, tàbí kẹ́ lọ yọ account yẹn kó ní private, so ká lè bá lè gbé yín sókè. So tẹ́ bá ti wà ní private, àwọn tá a jẹ́ moderator àní lè fà yín sókè o. So user Islam yẹ clear kó tó di pé àyà ẹyọ kan àbí méjì sọ̀kalẹ̀, ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀. So àwọn kinní yìí ò dẹ̀ rújú. Èyí máa dé, ẹ máa débì kan máa sọ pé kinní. So and part of 99 name of Allah. So táyé pé Allah bá fẹ́ máa jí orúkọ mi ní láti bí 99 name ẹ̀, òun ló ti máa ní gbogbo orúkọ gbogbo ayé, ó máa kó sínú. So tó bá fẹ́ fi Haúsá pè, á ti fi pè é. Eléyìí tó bá fẹ́ fi Yorùbá pè, á ti fi pè é. Ti Korea, á fi pè é. Even God because tó jẹ́ ti English, á fi pè é. So since ó yẹ pé ó mọ àná, ó mọ òní, ó dẹ̀ mọ ọ̀la according to you, so á ti pè gbogbo àwọn nǹkan yẹn kalẹ̀ pé nínú 99 name mi yìí o, so eléyìí, so á ti pè ní, á ti lo language mi níbì kan, so nǹkan yóò dẹ̀ ní dàrú. But Allah ò ní mọ̀ nípa gbogbo nǹkan tó máa even well, tabakala débi ibi àwọn máa gbé Quran verse jáde, so ká fi ẹ̀ pamọ́ ná.
Jọ ẹ̀yin èèyàn, mo rí fídíò yìí tí wọ́n send wọ́n ní Ọ̀ṣun State. So táwọn èèyàn dẹ̀ ń sọ pé iṣẹ́ ìyanu rèé o. So mo á wo comment section, mo á rí tí ọ̀gbẹ́ni kan ó pe rẹ̀ ní, ó ní ohun alfa kínní kan, ó ní it may be high pressure of big pipe, and if it's real without any pipe, is one of the signs of Allah. Ṣe rí Allah nílẹ̀ Yorùbá lọ́ṣun State? So mo á wọ comment section, gbogbo comment tó wà níbí, wọ́n fàyà ẹ̀ ní eléyìí ní Allah for Yorùbá land, why this no happen for Saudi? Ṣe ń rí báyẹn? So àwọn èèyàn ní láti máa jí lórí gbogbo àwọn tó wà níbí, wọ́n fàyà ẹ̀ pé it is Elédùmarè's work, not Allah. So àwọn èèyàn, the most important thing tí iṣẹ́ ta ní láti ṣe ni pé káwọn èèyàn mọ̀ yàtọ̀ láàárín Allah àti Ọlọ́run Lódùmarè. Wọ́n fàyà máa yẹn, ó náà àlè àdábì àwọn ọmọ Fúlàní yẹn. Lẹ́yìn èèyàn wa, Allah ò kì í ṣe Ọlọ́run Lódùmarè o.
Ó ṣe kókó, àwọn èèyàn wa gbọ́dọ̀ mọ̀, wọ́n á lè mọ̀ pé orí burúkú òun ni Allah, àwọn olórí burúkú dẹ̀ ló ń tẹ̀lé Allah. So ẹ continue, ẹ ṣé.
Okay, what you are saying,
Ẹ ṣe. Ibrahim, hold on, hold on. Big Joe, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá àdìtì yẹn padà síbẹ̀ ní Lárúbáwá. Ẹ jọ̀ọ́, ibi tá a fẹ́ bẹ̀rẹ̀ náà, ibẹ̀ yẹn náà dáa. Oní Arabic ẹ̀ ní kẹ́ fún wa, so wọ́n máa bá wa kà, wọ́n máa bá wa sọ ní.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ bá wa wo ibi tí ms bàbá wà lókè, ẹ bá wa fi wọ́n kàn support community o, ká lè wà standard o. Ẹ ṣé, ẹ bá wa power tap, ẹ bá wa share sáwọn àáfà, àwọn onígèlè ńláńlá, àwọn front chick, àwọn ẹlẹ́hàá, àwọn back chick wọn, àwọn ìyàwó ọmọlékéwú wọn tó ń bá sùn. Ẹ bá wa send ẹ̀ sí wọn. Gbogbo àwọn ọmọlékéwú tó ti fi kiri jáfùrọ̀ wọn, ẹ bá wa send ẹ̀ sí wọn. Ẹ ṣé. Àwọn bíi Aisha, ẹ bá wa send ẹ̀ sí wọn káwọn náà wá fetí gbọ́ tuntun. Ẹ ṣé, ẹ bá wa power tap. Ẹ ṣé gan, I really appreciate yín.
Tó gbé verse yẹn dé. So àwọn tá a bá sì jẹ́ mùsùlùmí, Minano, ṣé mùsùlùmí ni Minano?
Mùsùlùmí ni mí o, bẹ́ẹ̀ ni o.
Ok, ẹ wà òkè báyìí ilé ẹ̀, hold on.
Ẹ kálẹ́.
Ẹ káàbọ̀. Kí wọ́n tó dé ọ̀dọ̀ yìí yẹn pariwo, ẹ kàn change sí location tó bá quiet.
Ok. Báyìí nǹkan.
Ẹ ṣe. So ẹ má ó ti dà báyìí, ẹ má bínú, ó ti tó ọdún mélòó tẹ́ ẹ ti gbọ́n tẹ́ ẹ ti ń ṣe mùsùlùmí?
Ah, bàbá, àwa náà àti níbi 35 years, close to 40 years báyìí o, nínú ẹ̀sìn.
Tẹ́ bá ka, tẹ́ bá sọ èdè òyìnbó, ṣé ẹ mọ̀ túmọ̀ nǹkan tẹ́ sọ ẹ ní èdè abínibí?
Ah, àmọ́ o.
Tẹ́ bá Ẹ lè tú òyìnbó lédè abínibí?
Àmọ́ o. Ṣé òyìnbó? Mo lè tó òyìnbó lè àbínibí, mo lè tó òyìnbó.
Ẹ lè tú òkè. Àwọn àyà tó máa ń ẹ̀ téèyàn bá fẹ́ jáde kó nu ilé, ẹ mọ̀ pé àwọn nínú Islam, wọ́n máa ní pé kéèyàn ka àwọn àyà kan kí èèyàn lè bá a lọ rí, kó má lè bá a dáàmú àgbákò, bóyá bí accident, ajínigbé, àǹkó. Àyà wo ni?
Mi ò tiẹ̀ mọ gbogbo ẹ̀.
Ah, ẹ lè lọ́kẹ́ mùsùlùmí ni yín.
Ẹ mùsùlùmí by birth ni ó yẹ kọ́nà wá yé yín.
Kò yé mi o, kò yé mi o. Kò sí nǹkan tó jẹ́ by birth.
Àpò báyìí. Ah, ẹni kò sọ jẹ́ by birth. Ọ̀pọ̀lọpọ̀ wa náà tá à ń sọ̀rọ̀ yìí, inú ibẹ̀ ló bí wá sí.
Ẹ ṣé mùsùlùmí gangan gangan ní ilé mi fẹ́ mọ̀?
Mi ò mùsùlùmí mọ́.
Ok, ẹ hold on gbà yẹ ṣe, hold on, ẹ hold on. Tó Ibrahim, ẹ lè ṣí máìkì yín padà kẹ́ ẹ bá wa ka Arabic wọn ti gbé wá. So tẹ́ bá ti kà tán, kẹ́ wá ṣàlàyé observation yín.
I've read the English part. I'm not very fluent in reading the Arabic. So, but what I'm saying is, you said that it was Umar.
Ẹ má ẹ tí ì ká ẹ kà ká ní understanding nǹkan tẹ́ ẹ ń sọ. Arabic ẹ lábáyé kẹ́ ẹ kà.
I'm telling you that I'm not very fluent in reciting the Arabic, so I'll read the English.
Ẹ bọ̀ kò má ta, ẹ má worry, a máa understand yín.
It's the same thing.
Tẹ́ bá ti kà tán, kẹ́ wá tù.
So you said narrated by Aisha radiallahu anha, the wives of the Prophet sallallahu
Àní kẹ́ ẹ ka Arabic yẹ, ẹ ka Arabic yẹ. I understand Arabic.
I told you I can't read the Arabic part.
Ẹ wà tú. Ok, ó yá, ẹ bá wa ka English yẹ báyẹn ṣe.
So the wives of the Prophet sallallahu alaihi wasallam used to go to Al Manasi, a vast open place near Baki at Medina, to answer the call of nature at night. Umar radiallahu anha used to tell Prophet Muhammad sallallahu alaihi wasallam, "Let your wives be veiled." But Allah's apostle
Oh, hold on, hold on. Who tell who?
Umar used to say to the Prophet Muhammad, "Let your wives be veiled."
Okay, go ahead.
But Allah's apostle did not do so. One night,
Okay, Allah opposed to the no as like agree with the request.
Yes, one night, Sauda bint Zam, the wife of the Prophet Muhammad sallallahu alaihi wasallam, went out at Isha time, and she was a tall lady. Umar addressed her and said, "I have recognized you, O Sauda." He said so, as he desired eagerly that the verses of Al-Hijab, the observing veils by the Muslim women, may be revealed. So Allah revealed the verses of Al-Hijab, a complete body cover excluding the eyes. So hereby, this place, what Umar was doing was Umar was just trying to enforce what the Quran had said, not that it was Umar that brought that law that women must cover themselves. They are two different things. That verse is in Surah An-Nur. I think 24.
Oh, hey, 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 hold on, hold on, hold on. I think bẹ́ẹ̀ ṣe ka èdè òyìnbó yẹ, last part yẹ, ṣé ó sọ ẹ kà nǹkan tó wà níbi bẹ̀?
So Allah revealed the verse Of Al-Hijab.
Allah revealed, abi?
The verse, yes.
So after the 'cause according to Quran, a ní nǹkan tó ń jẹ́ reason for revelation, right?
Yes.
So now the reason for revelation is according to this hadith àti aya ìdáwọ́ lọ́ka aya yẹn náà, ẹ máa bá a níbi bẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lélẹ̀, so request ni látọ̀dọ̀ Umar fún àwọn obìnrin tó jẹ́ ìyàwó Muhammad. So Muhammad ò dẹ̀ kò agree pẹ̀lú ọ̀rọ̀ yẹn nígbà àkọ́kọ́ until ìgbà tí wọ́n tó lọ káyí, tí wọ́n tó rí ìyàwó ẹ̀ níbi tó ti ń tọ̀. So now wọ́n wá sọ pé verse yẹn sọ̀kalẹ̀. So kí ni claim yín ní báyìí níbi nǹkan tó dàrú níbi bẹ̀? So ṣé reason ló máa kọ́kọ́ wá before revelation ni àbí revelation ló kọ́kọ́ máa wá before?
The revelation came first. The revelation came first before Umar now.
Kí ni proof yín?
You can check. I can let me bring proof that the revelation came first.
Yeah.
Let me bring proof.
All right. Àwa mùsùlùmí tá a bá ṣì wà ní comment section, ẹ jẹ́ ká ṣe ayò kí space méjì ti wà ní ó ti wà ńlẹ̀.
Gbogbo ilé, ẹ jẹ́ ká power tap, ká wọ 1 million as one of our first goals fún program tèmi. First goal wa nìyẹn, 1 million likes. So ká dẹ̀ share ẹ̀. Ẹ jẹ́ kí n ráwọn tó ń share, kí n bá dẹ̀ mention orúkọ yín one by one. Ó yá, ẹ share kí n máa wò ó nísìnyí báyìí. N fẹ́ máa porúkọ ìgbà tó orúkọ ẹ bá ti lọ́mọ lè pẹ́ o. Ó yá, share, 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 let's see. Okay, authentic, thank you.
Ṣé ẹ ti gbé proof yín dé?
Adé, thank you.
Ẹ bá wa gbé wọn síbi screen.
Please, how do I do that? I'm looking for how to do that.
Ẹ máa ṣí kámẹ́rà yín náà ni.
Okay. It's saying live access. You need to go live to.
Ìṣọ̀lá, thank you.
Òyìnbó òyìnbó ilé ò jọ, ó dẹ̀ pé àwọn Haúsá leléyìí.
Haúsá ni jàre, kì í ṣe Yorùbá.
Tó ń sọ pé òun wà lọ. Ó dẹ̀ pé àwọn Fúlàní tó ń pààyàn lọrin yẹn.
Ó wá defend Allah.
Òun náà fẹ́ defend Allah ni, so ó fẹ́ wá excuse láti defend Allah.
Ó nífẹ̀ẹ́ Allah ni. Orí pàṣẹ Allah tún bí.
Aláìlẹ́kàn blue.
So let's
Ṣé ẹ wá máa lọ
I'm looking for how to.
like and share the program.
I'm looking for how to.
Hold on, kẹ́ ẹ bá lè rí how to ṣe.
There is a camera button there. Just click the battery. I mean the camera button.
It's saying I have to come live.
Ẹ tí pé 1,000 nìyẹn, ó máa pè kẹ́ lọ gbé àkáǹtì tó bá ti pé 1,000 wá, so kọ̀dà wa ní proof níbí báyìí, so bí
Ẹ kò tí pé 1,000.
But
bá bring new account tó ti pé 1,000.
No, but listen, it's very simple. Since I can't do it, all of you, we all have phones here. We can quickly, just quickly go and search on this issue. Was the revolution made before or after?
Search wetin? From which book?
Sorry,
Your hadith or Quran verse, which of the?
The Quran verse came before Umar tried to enforce that they should be covering it. It was like a reminder. It was not because of Umar that the verse was already there.
From which book? Which book stated that?
It was the Quran was there. Check the hadith. Check the record. Check there. It's there.
Which book? Which of the book?
The Quran is in the Quran.
Do you even know the Quran verse?
Yes, Surah Al-Ahzab. It's in Surah Al-Ahzab.
Verse what?
It's in Surah Al-Nur.
Verse what?
24:31. That's Quran 24 verse 31. Go and check.
All right. So now, which book stated that?
What?
That that verse came first before the incident.
Historically, go and check the hadith. Historically, even the time when even the time when
Baba Adeleke, ẹ béèrè lọ́wọ́ máa pé ṣó mọ nǹkan tó ń jẹ́ sábàbù nọ̀zù. Do you know the Alpha?
even the time when
Do you know the, hold on, hold on. What is the meaning of sábàbù nùzù?
Sababul, you are not pronouncing it well, so I can't know it.
I don't need to pronounce it well.
You need to pronounce it well.
Sábàbù nùzù.
I don't know what Sababul Nuzul is.
You that you cannot read the language of Allah, you are saying someone did not pronounce something well.
Reason for revelation.
It does not even it's not even supposed to come from you because you cannot even read Arabic and you are fighting for you don't
Perhaps you perhaps you didn't
Hello, Mr.
understand Allah language.
Ibrahim.
You are saying I did not pronounce it well.
No, you know, perhaps you didn't pronounce.
Hello, Mr. Ibrahim. Hello, hello. Are you here to argue or what?
I'm here to counter some things that are not saying that
I don't. Hello, do you understand what she said?
I didn't understand the language, so I can't.
Okay, you don't understand.
Perhaps you didn't.
Hello, you don't understand the difference between Quran and Sababu Nuzul.
I don't know Sababul Nuzul.
So you don't know Sababu Nuzul. That means you don't know anything in Islam then.
What's Sababul Nuzul?
The Sababu Nuzul is the causes the Quran revealed. There a particular things happen, maybe the war or something, or so, or they want to go and bribe, báwo àbọ̀ fẹ́ lọ jalè,
The cause for the Sábàbù
Èèyàn tí ò mọ nǹkan tó ń jẹ́ sábàbù nùzù òun argue.
wọ́n fẹ́ lọ bribe.
Revelation.
The reason for revelation.
So the reason for revelation.
So that is the sábàbù nuzul. So do you understand now?
Okay. I want
Ṣáà máa yọ ẹ̀mí lé, yóò dá wa lálẹ́ bẹ́ẹ̀ ń bá yọ mi o.
So nǹkan tí wọ́n sọ in short.
Surah Al-Ahzab.
So
Listen, listen. Surah Al-Ahzab was revealed in Medina around the year 1 to 5th after Hijrah. When this thing happened with this altercation between Umar and the Prophet's wife happened, this was around that 14 after Hijrah. So you can see the time difference.
Hold on. Hold on, hold on, hold on.
It's very logical.
Hold on and listen. Ṣé the whole surah ló sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà?
No.
No. So that's to tell you that you have to like be able to like comprehend what you are saying.
Yes.
So now listen. Inside that Surah Ahzab, Quran 33, padà fà sí sójú TikTok kó o máa gbọ́ ilé tó minimize yìí. Come back to TikTok. So now, nínú that Surah Ahzab, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ibẹ̀ ó pọ̀. Ibẹ̀ ni Muhammad, ibẹ̀ ló ti gbàyàwó ọmọ ẹ̀. Ibẹ̀ ni Muhammad, ibẹ̀ ni wọ́n ti sọ àwọn obìnrin tó ti lè fẹ́. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú àyà yẹn ó ju bí 10 lọ. So kì í ṣe ẹ̀kan náà ló sọ̀kalẹ̀. So verse after the other.
Sẹ́ni yẹn gbọ́ Yorùbá tẹ̀ ń sọ yìí? Nǹkan tá à ń sọ eléyìí o, Ibrahim ló ń jẹ́.
Ó gbọ́, ó gbọ́.
So àmọ́ bóyá Fúlàní ni, àmọ́ bóyá Yorùbá ni, àmọ́ bóyá ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ sórúkọ Yorùbá, ẹ lọ yọ àwọn orúkọ yẹn, lọ yọ dànù. Ṣe gẹ̀ẹ́sì ẹ̀yin náà rí báyìí sí.
So kò jù báyìí lọ, kò ní understanding nípa Islam. Ó kàn fẹ́ yẹ́ tí mi yóò sọ̀kalẹ̀ Mẹ́dínà yẹ kọ́ ní kókó. Àwọn verse yẹ tó wà nínú súrà yẹ, hold on, àwọn verse tó wà nínú súrà yẹ kì í ṣe ẹ̀kan náà ló sọ̀kalẹ̀. Ṣé you understand? So when you know nǹkan tó ń jẹ́ Azab and Azu, then ló wá lè padà wá, but for now we understand it. So
I have something to say before I drop.
Bàbá Bàbá Yàmádélékè, ẹ jẹ́ á ṣe báyìí, bóyá yẹn máa help Ibrahim. Ẹ jẹ́ á gbé Kùránì yẹn jáde, ká wá sọ fún kóun wá sọ ìdí táyà yẹn fi sọ̀kalẹ̀, bóyá ó different from eléyìí tá a kà yẹn, àbí òun máa wá fún wa ní sábàbù nùzù, bóyá sábàbù nùzù máa ń wá before revelation ni. Ẹ jẹ́ kó wá ṣàlàyé yẹn. Ẹ bá wa gbé Quran verse yẹn jáde, kò sórí ẹ̀ pé nǹkan tó ń sọ gan kò yóò fúnra rẹ̀.
Quran 33:59 yẹn.
Èèyàn tí ò gbọ́ èdè Allah dẹ̀ ń ṣe mùsùlùmí. Báwo ló ṣe gbọ́ èdè Allah? Tó bá pé wá rọ̀ bùkà, kí ló fẹ́ sọ? Inú náà ló ń lọ nìyẹn náà. Ìwọ ọmọ kóòtù ojú, ìwọ tó bá lè pààyàn fún Allah, ò lè ṣe Islam. Ṣe ti rí àwọn ọmọ ìyá wa tó ń pa ní Kwara, tó ń pa nìbàdàn? Àwọn 15 ní MS ni wọ́n lọ jí kóòsìn ẹ̀ 150, torí ìjọba ò fún wọn lówó, wọ́n dẹ̀ pa wọ́n dànù.
So I don't know. I don't know why. I don't know why is it that when it's now Muslims that kill, you now say it's God.
Baba, don't use K word.
But when a listen, but when a when Christian kills and stuff, why don't you now
TikTok will drop you. Don't use K word o.
Hold on, hold on, Ibrahim, hold on.
Like I don't understand.
You don't use those keyword here. Just hold on. So now read.
Ikra.
Unmute your mic. Àwọn tí ó ní máa ń pa kí ni àwọn náà fẹ́ defend Islam.
O Prophet, ask your wives, daughters, and believing women to draw their cloaks over their bodies. In this way, it is more likely that they will be recognized as virtuous and not be harassed. And Allah is all forgiving, most merciful. The reason for this revolution was because women were being harassed. You understand?
Which woman?
Hold on.
Women were being harassed. That was because of this.
Mute your
It's not because of Umar that they revealed this ayah, this verse.
Who harassed them?
They are two different things.
Bring it out. Let's read. Which test are you reading? Ali Jalalin, Ibn Ketri, Ibn Abbas. Which one? The one you write by yourself?
Is this one? This one was by Tafsir Ibn.
Oh yeah, bring it out.
I don't know
Let's read. Eléyìí kàn fẹ́ máa sọ̀rọ̀ orí àwọn ni.
Ṣé ká bá dú sọ̀rọ̀?
Tafsir Ibn Kathir. Go and check it. Tafsir Ibn Kathir. Go and check it.
Hello, can you bring your own out, please?
Go and check it. It's Tafsir Ibn Kathir. Go and check it.
Ẹ bá gbé Tafsir Ibn Kathir jáde.
Yes.
Ẹ bá wa gbé jáde, bàbá.
Ẹ jẹ́ bá gbé jáde. Because have you read it before? Ó tún ti lọ, ó tún ti lọ, ó tún ti lọ wá Google.
Ó ṣẹ̀ lọ́ ń wò ó ni.
Check. Go and check. Go and check. It's there.
Have you read it before?
Rárá to Google.
I have. Go and check.
All right.
Go and check.
Bàbá Adélékè ṣe fẹ́ gbé wá ni.
Bọ́lọ́n bá fẹ́ bá wọ ṣe ìwọ tún táṣìírí àwọn ìyàwó Muhammadu pé nìkan ara sí wọn, kó máa ṣe yín bíi kó máa ṣe bó kó máa ṣe yín bíi kí ó tún fi kún tí ń bẹ́ lẹ́nu.
Wọ́n lọ ayẹ́kún, wọn lọ ń dóyò àwọn ìyàwó mọ̀ọ́mọ̀ nìyẹn. Wàhálà wàhálà jẹ́ wàhálà. Ẹ bá wa power tap, ẹ bá wa share program, ẹ já wọ 1M, ẹ share sáwọn ọ̀rẹ́ yín.
Ẹ tó fẹ́ join Telegram yẹn, ms_baba_jẹpọ̀nlá mi mọ́ mi fẹ́ ẹ kí n tẹ̀ sí comment section.
Ẹ jọ àwọn àwọn kinní ẹ̀kọ́ máa send àwọn kinní pàyànpàyàn yẹn, ó máa ń já mi láyà.
Ẹ bá wa tẹ̀ sí comment section.
Ah, gbogbo èlé tó ń send síbẹ̀ yẹn ó ń jáyàn láyà. Ẹ bọ́n ṣe ń pa àwọn èèyàn wa. Ẹ̀sìn ìdẹ̀ náà ń lò.
Ms baba underscore ẹpọ̀nlá. But Adeleke, WhatsApp channel yẹn.
A máa post ẹ̀ lálẹ́ again.
Okay.
So kò sí reason the command of hijab lélẹ̀, kò sí reason for revelation inú Ibn Kathir. So ẹni yẹn wà bí àbí kò sí mọ́.
Where, where do you read your own?
Is it not is what is this that you put out? Here Allah tells his messenger to command the believing women, especially his wives and daughters, because of their position of honor, to draw their jilbabs over their bodies, so that they will be distinct in their appearance from the women of the Jilaliya and from the slave women. The jilbab is reader one over khimar. This was Sa'id bin Jubair, Ibrahim al-Nakhai, Atta al-Khuraysani, and others. It is like Izar used today. Al-Jawir said the jilbab is an outer wrapper. Ali bin Abi Thala reported that Ibn Abbas said that Allah has commanded the believing women when they went out from their houses for some need to cover their faces from above their heads with jilbab, leaving one eye showing, only one eye showing. Muhammad bin Sirin said, I asked Ubaid as-Salami about the ayah. This is the command of the hijab.
How far now?
So
Yeah, This I don't know.
Where do you?
I don't.
Hold on, hold on, hold on, hold on. There is a máa ń pè kankan ní explanation by your afa.
Eléyìí Tẹ̀sírì ni, tẹ̀sírì ni, kò ń ṣe sábàbù náà.
This is just an explanation. So that's why I said kó o padà wá tó bá ti mọ̀ nǹkan tó ń pè ní azab and nazu. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
Reason for revolution.
Hold on, hold on, hold on.
Cause for revolution.
Just hold on, hold on. Eléyìí ò kí ń ṣe revelation. Explanation Ibn Kathir lélẹ̀, kì í ṣe reason for revelation. You understand? So tó máa lọ gbé Jalali náà wà, ó náà máa ní explanation tiẹ̀ lọ́tọ̀. But reason tí nǹkan yẹn fi ṣẹlẹ̀ gangan gan. So for example, ní sèbáyìí ní Quran 4 verse 34, kí wọ́n na obìnrin, ọ̀tọ̀ ní reason for revelation, ọ̀tọ̀ ní explanation Ibn Kathir. So reason for revelation ni pé ọkọ na ìyàwó ẹ̀, ó dẹ̀ fẹ́ lọ ó fẹ́ gbẹ̀san. Ṣé you understand? So this is just an explanation. So mi ò rí, mo fẹ́ wo ẹ bá gbé àdìtì wá padà, so bóyá kò get the last part yẹ.
Okay. So, okay, I want to know what's the reason for the revolution? Was it because of Umar?
That That is the hadith yẹn ni reason for revelation.
Was it because of Umar?
Nǹkan kan máa ń ṣẹlẹ̀ bóyá like ṣé English tó hard ni? Just search azab and nazul lórí fóònù ẹ.
No, I understand what Azab and Nazul, reason for revolution.
So when you when you when you understand it, then you know difference between
So are you saying was it because of Umar they revealed that verse?
Of course, of course, of course, of course.
That's what I want to know. No, you are wrong there.
Okay.
Of course now.
You are wrong.
Ṣe so ẹ jẹ́ ká bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ ẹjọ́ eléyìí ò tí mọ anything.
Ah, okay, okay. Don't you know? You don't. There is verse in the Quran when Muhammad they do Papa Supe, so the verse review. You never see that one.
What are you talking about?
Kò ní understanding.
When Muhammad is having sex with his slave.
Was it in the Quran?
Yes, now it's in Quran now.
It's in the Quran so you don't know what the Quran is.
Which card the verse and the ayah, please?
Ó yẹ ẹjọ́ ẹ bá ń fún ẹ bá ń fún jọ ìyẹn ó ti tèmi ti yé bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ẹ bá ń fún.
So go and look for reason for revelation for Quran 3 verse 161. So Big Joe, ẹ jẹ́ kí n sáré gbé wá.
Baby Muslim ni Ibrahim. Ibrahim ṣẹ̀ṣẹ̀ gba Islam ni. Ibrahim.
Are you a Muslim? You are telling me I just became a, are you a Muslim?
So go go so read this hadith, Sunan Nisa 3959. So kawai ṣe wá lọ sí that Quran verse.
It was it was narrated from Anas that the Messenger of Allah had a female slave with whom he had intercourse. But Aisha and Hafsa will not leave him alone until he said She was forbidden for him. Then Allah the Mighty revealed, O Prophet, why do you forbid yourself? Why do you forbid for yourself that which Allah has allowed you until the end of the verse? Surah Nisa. What's the context here?
So now hold on. You see, then Allah Sublime revealed, O Prophet. You see this, O Prophet, it is now in Quran 66 verse 1. Now, to buttress my point, because I see you don't have an understanding, but before you go, let me show you something. Gbogbo ilé náà kí gbogbo wa kákan ká lè bá understand. Mo fẹ́ jẹ́ kí ó máa lọ tẹ́lẹ̀ ní, but mo kò pé tá a bá yanjú ẹ̀ dáadáa kó yé, ó máa dàbẹ́ ni pé bí aṣòjóró Haúsá ni lóòótọ́, Fúlàní ni, but kò ní ìtumọ̀. Look at this thing. What is this? Can you read? Ibrahim. Ṣé o wà ń bẹ̀? Mo fẹ́ drop ẹ̀, but mo fẹ́ kó kàn ní understanding nípa àwọn nǹkan yẹn.
Ẹ̀mí Ibrahim ò balẹ̀.
Don't minimize your phone, your TikTok again. Just stay here. What is this?
Revelation of the Holy Quran.
Read what is from the above. Can you read?
Reasons and I can read. Reasons and occasions of revelation of the Holy Quran. Lubab al-Nuqul fil Ashab al-Nuzul.
So the reason and occasion of the Quran. It is a complete book you can buy from Amazon. So now these are the Quran verses. So Bakora. So we are going to Surah 2 Azab. So now Azab.
You have passed Azab. Go back.
Okay. Okay, this is it. So we are going to 304. 304. That is Azab 304. So 2 211 304. Now, this is Surah 2 Azab, right? Can you see? So chapter 1. This is the reason for chapter 1. 4, but we are going to 59. Surah 2 Azab 59, 28, 35, 36. Are you still with me? I became drop a kó máa lọ mi ní time bí báyìí o. We are going to 59. So 57. Now this is 59. So now this is 59. This is the Quran verse. Can you read it?
I can read.
Yeah, read.
O Prophet, tell your wives and your daughters and the women of the believers whenever they come out to draw parts of their outer garments all over themselves, that is more convenient that they should be recognized as free women so as not to be abused. And ever is Allah oft forgiving of what was otherwise done before that revelation, most merciful towards them by enjoining upon them to get screened.
Now, that is the verse, right?
Verse.
Now, this is the reason for revelation. Now read.
It is narrated on the authority of Aisha radiallahu anha. I've recited, Allah be pleased with her, that said Sauda bint Zama, the wife of the Prophet, went out to call of nature,
To answer the call of nature.
Answer the call of nature after hijab was made obligatory. Can you see? After hijab was made obligatory, it's common sense.
Just continue. Just continue.
After hijab was, oh my God. Huh? You are saying it there.
Just continue.
After it was made.
Can you continue?
No, listen. After it was made. So you said this is this is Hi.
Will you just complete what you are reading, Mr. Ibrahim? Má jẹ́ kéyìn tèmi ó yọ o.
It's common comprehension.
Can you just continue?
Ah, there's no point of arguing with people because even common I can't continue because common comprehension people can't understand.
Can you continue? They've not said the revelation.
From this only that place after hijab was made.
Can you continue? You see how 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 long it is. Just continue.
What else do you have to say here? It's too long for me to be reading.
Can you just continue?
From common comprehension, listen to me before I finish talking.
Oh God.
Come from common comprehension, after hijab was made compulsory, after it was made, that's when we said this.
Hello, hello, hello,
Common
Can you just
hello, hello.
comprehension.
continue?
Will you just complete what you are reading?
Ah, what are you saying? It's too long.
Ah,
See, God of Nazareth. Just continue what you are reading.
Ah, it's too long. Where did I stop? Ah, come on, after Was after hijab was made obligatory. So it was already made before. Simple English.
Okay, yeah, continue from here.
After, where was I? After hijab was made, move was hijab was move a bit, move to the left, a bit to the right, was made obligatory. Go. I'm not seeing properly. Upon all Muslims. She was a fat, huge, huge lady, and everybody who knew her before could recognize her. So Umar ibn al-Khattab saw her and said, "O Sauda, by Allah, you cannot hide yourself from us. So think of a way by which you should not be recognized on going out." Sauda returned while the Messenger of Allah, peace be upon him, was in my house, taking his supper, and bone covered with meat was in his hand. She entered and said, "O Messenger of Allah, I went out to answer the call of nature, and Umar bin Umar said to me such Allah is then Allah inspired him, the Prophet, peace be upon him. So, and when the state of inspiration was over and the bone was still in his hand, as he had not put it down, he said to Sauda, "You women have been allowed to go out for your needs." Al Bukhari.
Mo ló ń fà lọ.
It is narrated on the authority of Abu Malik that he said the wives of the Prophet, peace be upon him, used to go out at night to fulfill their needs, and on the way, the hypocrites will do
Used to go out at night. Okay, the way, yeah, we do.
will Do harm to them. They made a complaint of that to the Messenger of Allah, peace be upon him. And when the hypocrites were talked about, they said, "We do so only with the slave girls." On that occasion, Allah revealed this Quranic verse.
That's full stop.
The same is narrated on the authority of Al Hassan and Muhammad ibn Khab al Khurafi,
So,
Ibn Sa'd ibn Atalak.
So now, what I want you to understand
Please, my skip.
is about the occasion where it was revealed from this reason for revelation. From this, it is narrated. Oh God, mo ti gbé sókè padà. 304, sorry. Fọwọ́ mi tún gbé sókè padà ní má bínú. 305, thank you. Occasion 53. Now 59. So, can you see?
Èmi máa gbọ́ ilé ṣe pé
Can you see from the occasion why the Quran verse was revealed?
Tó wá gbé wọn ṣépè, òun ló máa.
Ẹ mute baba da o. Ṣé Ibrahim ṣì wà ń bẹ̀?
I'm here.
Yeah. So you can see from the occasion tí reason tí àdìtì, I mean, tí verse yẹn tó fi sọ̀kalẹ̀. So it is narrated on the authority of Abdulmalik that he said the wife of the messenger of Allah used to go out at night to fulfill their need, and the way the hypocrite would do harm, like would do harm to them. They made a complaint of that to the messenger of Allah. When the hypocrites were talked about, they said, "We do so only with the slave girl on that occasion."
So that is where I want you to highlight the occasion, reason for revelation. The occasion, on that occasion, Allah revealed this Quran verse. You understand? So this, the reason for the revelation was revealed, and now they are talking about when Muhammad from the above about one of his wife that is fat. Can you understand now?
I'm with you.
That is why I said you should complete everything. So the reason for the revelation is when they are abusing the other. You understand? Tí wọ́n abuse àwọn ìyàwó Muhammad, táwọn àwọn èèyàn sọ yí pé no, àwọn táwọn ń ṣe ìyapa ẹnu sí, táwọn abuse yẹ àwọn ẹrú nínú àwọn tí Muhammad ń bá sùn ni. You understand? So now on that occasion, Quran verse yẹ sọ̀kalẹ̀, but òkè ń sọ̀rọ̀ nípa ìyàwó Muhammad kan tó tóbi. So tí verse yẹn ti wá, verse yẹn ti wà ńlẹ̀ ní òkè wá fún, but reason for revelation ìsàlẹ̀ ló wà. So that's why mo fi ní pé ẹ̀ka délẹ̀.
No, no, I'm not still agreeing with this because
Tó bó ṣe jẹ́ nìyẹn. You have to go and you too, you have to get the hadith. So àbí kẹ́ get a Sababu Nuzul. You can even go to Tabari, Kutubi to have more explanation, but mi fẹ́ lọ sí Arabic since you can't read it. O lè kí n gbé English wá. So occasion o mo kí n kọ́kọ́ fi topic òkè yẹn lókè lẹ́ẹ̀kan jẹ́ kí n tún gbé sí i.
How I wished I could share my screen.
Can you can you read it again?
I can read it. I've read it before, so there's no point.
Read it again.
There's no point of rereading it, please.
No, read it again.
I'm not reading it.
Ẹ má jò read it again jàre. Míìkì ní gbogbo àbí ajẹ́sẹ̀ ìbọn yẹn ló ń gba míìkì. Ẹ má jò read it Wọ́n ti understand.
Ẹ kà lẹ́ẹ̀kan. So reason and occasion. So occasion tí verse yẹn gbà sọ̀kalẹ̀. So àlàyé máa ń wá àwọn bí tí wọ́n ti tó bá lọ́wọ́ ní Ibn Kathir, á sọ àwọn ẹlòmíì tó tún lò, tó tún lò, tó tún lò, á ṣàlàyé, bá wá ẹ̀ṣẹ̀ wá mú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ wá láàrin àbí kó mo wá ní parí. So kò jù bẹ́ẹ̀ lọ. So tẹ́yìn bá ti dé point tẹ́yìn wá, ẹ máa sáré dúró síbi bẹ́ẹ̀. No, èyí ò tí kò tí ì ṣàlàyé pé kí nìdí nǹkan yẹn fi ṣẹlẹ̀.
I want. I wish I can share my screen to show you what I'm talking about.
Bó ṣe jẹ́ nìyẹn. You can get another account now. You can tell me about your book. A máa tún gbé wá. Kò time wà ní time yìí báyìí la wà.
Okay.
So it's either you get another account or you say the name of the book you want to quote from. So if it is just Google, then ah, kí ìyẹ́ ò lọ nínú Islam. So wàá gbé nínú kó jẹ́ Kutubi, o lè gbé Ibn Kathir, kò sí reason for revelation níbi bẹ̀, but Kutubi, Altabari, wọ́n máa ń sọ most of the time, àbí Jalalain. So bó ṣe jẹ́ nìyẹn.